Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹni pé gbogbo ohun tí mo sọ lórí online, gbogbo ohun tí mo sọ pé ni mò ń ṣe, pálákí kanjú ẹ̀dá ni mí. Àbí ṣé Ṣẹpẹtẹrì Gistlover fún rẹ̀, àbẹ́sàbọ̀dù fún rẹ̀, ó lè fẹsẹ̀ ara ẹ̀rìn lọ àárín ọjà torí trimmings? They can't, they can't. Oyè yín, mo gbà ládùúrà pé gbogbo ẹni tó jẹ́ innocent people tí iná jó nǹkan wọn, Ọlọ́run á dá ìkólọ yín padà. Ọlọ́run tó dá ìkólọ Síónì padà á dá ìkólọ yín padà. Níwòyí àmọ́dún, ẹ̀gbẹ́gbà ọpẹ́. Iná ò kì í jò kó má san, á san yín padà sí dáadáa. Mo gbà á ládùúrà fún yín ni, and I will continue to remember you in my prayer. Iná tó jò lọ́jà, ó fẹ́ẹ̀ kéré sí nǹkan tó ń ṣe fún mi. Yeah, iná tó jò lọ́jà, ẹni tó kàn ló mọ̀, because I have no mother, I have no father. Ọkọ tí mo ní, ẹ̀rí pé joint business la jọ ń ṣe. Ẹ lè sọ pé ẹ mọ Lizzy lọ́dọ̀ babaláyé, àbó ń gbólóṣó kiri, àbó ń gbálájẹ kiri, àbí Lizzy ń ṣàṣẹ́wó kiri. Iṣẹ́ tẹ mọ̀mọ́ Lizzy rè láàrin ìṣẹ́jú kan, ẹ dẹ̀ fi agbára tẹ́ ẹ ní nínú ọjà yẹn, àbí ẹ pè mí lólè láyé àwọn màmá wa gan, màmá wa, kí lorúkọ màmá wa, former ìyálọ́jà, màmá wa Mọ́gàjì. Èmi ò rí rí nílẹ̀ Yorùbá níbi tí wọ́n ti pe olókìkí lólè ó jí 91,000. Mi ò rí rí ìgbésí ayé mi, mi ò rí rí, àbí èmi ò rí rí. Wọ́n dẹ̀ ní tẹ́lẹ̀ ẹ̀, wọ́n ní kí ló pẹ́ kí mo fẹ́ sọ, téèyàn bá ti ń ṣaburú tẹ́ ń gbà má bẹ́, wọ́n ní tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Ẹ̀yin tẹ́ bá lè wo fídíò yẹn, mo bẹ̀ yín ni, mo fọlọ́run bẹ̀ yín, kò kí ń ṣe nítorí Lizzy. Go and rewatch that video and listen to their conversation. You see that conversations, eh? Ọlọ́run ló ní kó jáde, kò kí ń ṣe mi, èmi kọ́ mo bá wọn record ẹ̀. If you listen to that conversations, wàá mọ nǹkan tó ń pè ní Yorùbá, wàá mọ ìdí tí Yorùbá nìkan ṣoṣo ṣe ní statement igi tó da òun pẹ́ nígbó. Wàá rí i pé látàláyébáyé ọwọ́ Yorùbá báyìí ní wọ́n máa fi ń pa gbogbo ọmọ wọn tó lógo. Ẹ̀ kọ́ mi sọ fún yín pé Yorùbá ò kì í sin ọmọ tó máa yè. Mo ti sọ fún yín rí, Yorùbá ò kì í sin. Imagine ọmọ ẹ nísìnyí ó kú dànù, ó kó bejì sílẹ̀, wọ́n máa wá máa fi ìbejì yẹn tọrọ bárà nísìn. Tó bá jẹ́ pé mi ò tètè pariwo, wọ́n á ti yanjú ẹnu ìṣó. Wọ́n ṣe lọ palẹ̀ mọ́ òkú yẹn tán ní imagine dada ló pa o, dada. Meanwhile, ẹ̀yin lẹni kọ́mọ yẹn lọ resign kó lọ́dọ̀ dada. Ọmọ ẹ dọ́dọ̀ yín tán, ẹ ṣe bó ṣe wù yín, ẹ dẹ̀ palẹ̀ mọ́ òkú ẹ̀, ẹ dẹ̀ gbé sí ọrùn dada. Mo bẹ̀rù Yorùbá o. Mo ní gbogbo ọ̀nà, gbogbo yín tẹ́wá ní fi wọ́n sílẹ̀, má sọ nǹkan kan mọ́. Á jẹ́ pé ẹ ti mọ̀ aburú tó máa ń ṣe, bọ́n ṣe máa ń pa èèyàn tó fi máa fi ń kọ̀yàn lọ́rùn. Á jẹ́ pé ẹ ti mọ̀, á jẹ́ pé aláburú, because wọ́n pé mi ò di speaker. Ṣe mọ̀ pé wọ́n ti tò gbogbo àwọn tó ń dáwó fún, wọ́n ti tò wọ́n, bọ́n ṣe máa mú wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n bá dẹ̀ ti yanjú wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n á fòkú wọn kọ́ innocent person kan lọ́rùn. Ó ti yé yín nǹkan tí mi sọ. Gbogbo yín tó ń donate owó fún, ẹ máa fẹ̀mí yín san. Gbogbo yín pátápátá tó ń donate owó fún, ẹ máa fẹ̀mí yín san, because owó tó ń donate fún yín, they need to clean you up so that ayé ò ní béèrè mélòó náà ti dá. Kí lady yẹn tó kú, mo gbọ́ fídíò ẹ̀ kan, mo regret pé mo gbọ́ fídíò yẹn níjẹta. Nígbà tí mo gbọ́ fídíò yẹn níjẹta, tí mo wá gbọ́ lánàá pé ọmọ yẹn kú, mi ò lè sùn mọ́. Wọ́n fi lady yẹn gba bára, wọ́n wá lọ yọ millions of naira nínú àkáǹtì tán fi lady yẹn gbà. Wọ́n wá ń sọ fún lady yẹn wípé wọ́n wá fẹ́ manipulate lady yẹn wá ní irọ́, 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 wọ́n lọ yọ 1 million nínú owó òun, wọ́n náà fẹ́ tún lọ fẹ́ fi wo aláìsàn ẹ̀mí. Wọn ò dẹ̀ gbé òun àti ìbejì òun lọ sí báǹkì lọ gba owó. Ọ̀tọ̀ lẹ́ni tẹ́ fi gba owó, ẹ̀dẹ̀ yọ owó àwọn ọmọ. Ah, kò ń ṣojú àwọn tó ń tọrọ bára o. Ẹ̀yin tẹ́ ń dáwó àti ẹ̀yin tí ẹ rí pé aburú ni, tẹ́ ẹ jẹ́ amòfin, agbófinró.
Adòfin mú aṣòfin tẹ wá ń wò ó pé nítorí pé tálíkà ló ń ṣẹlẹ̀ sí, kò ṣẹlẹ̀ sẹ́yìn olówó. Gbèsè ni o, gbèsè ni. Tán bá fi ẹ́ sípò aṣòfin, amòfin, aṣòfin, ajófin, tó wá wò pé ẹ jẹ́ kán lọ para wọn, ibi tán ti ń para wọn, ọmọ tiẹ̀ náà máa kún wọn. Èpè kọ́, èpè kọ́, ọmọ tiẹ̀ náà máa kún wọn. Ikú ìyá àbèjì yẹn dùn mí, ó dàbí ká ní pé mo mọ̀. Kò yẹ kí n ṣe show mọ́ lálẹ́ ọ̀la, lálẹ́ kí n ṣe show bọ́, mi ìfẹ́ kárí show yìí di ọ̀la, all because wọ́n jí gbé tọmọtọmọ. Wọ́n wá sọ pé lómi ló jí gbé, wọ́n wá gbéra wọn lọ station. Abuké dẹ̀ ti converse pé òun lòún gbé pẹ̀lú ọmọ. Kí ló cost ọlọ́pàá láti fún Abuké ní 12 hours or 24 hours láti lọ gbé lady yẹn wá àti ọmọ? Kí ló cost ọlọ́pàá? Mo understand pé ọlọ́pàá ń ṣiṣẹ́ o, mo understand pé wọ́n ń ṣiṣẹ́, mo understand pé ọlọ́pàá ń ṣiṣẹ́ gan. Omi ló pọ̀ jọkà lọ time, mo mọ̀, I understand. Police, Nigerian police are really trying. Mi ní purọ́ fún yín, cases are just too much. But ẹ wo ìyá hours tẹ́ fi palẹ̀ mọ́ ìyá wọn ò fèkó. Ẹ wo ìyá hours ngbà tẹ́ fẹ́ palẹ̀ mọ́ ẹ̀, kò gbá yín ní nǹkan kan náà, kò gbá yín ní nǹkan kan. Angel ti kú nítorí donations, ìyá àbèjì ti kú, all because wọ́n fẹ́ fi ìbejì ẹ̀ gba donations. But tó bá jẹ́ pé ẹ enforce Abuké kó gbé ìyá àbèjì wá níjọ́ yẹn, latest ọjọ́ kejì, ó ṣeé ṣe kó wà láyé. Àwa mọ̀, a lè má sọ̀rọ̀ pé tí lady yẹn ò bá kú, mi ò lẹ́nibọ̀dì ló pa omi ìléyàn kan ló pa o, but àwọn tí lady yẹn ò bá kú, lady yẹn ló máa wá witness. So a ti grow ní Nàìjíríà débi pé wọ́n tún ti ń pa witness. Owó tó yẹ ká fi ṣètọrẹ àánú, àṣẹwà fi ń gbọ́ ọlọ́pàá, a fi ń gbé bodyguard, a fi ń gbé. Mi sọ pé ọlọ́pàá gbowó o, ẹ má ṣì mí gbọ́ o, mi lọ́lọ́pàá mo sọ ni pé owó tó yẹ ká fi ṣètọrẹ àánú, àwa fi ń wá security fúnra wa, all because tó o bá tọ́jú ara ẹ̀, tẹ́ni tí ń bá ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ ni. Tẹ́ni tí ń bá ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀. Ẹ wo ẹni tí ò gbowó lẹ̀ fún mi, kò fún mi lówó lẹ̀, mi ò pàdé ẹ̀rí, mi ì mọ̀ rí. Ó lé mi land grab òun, èmi ò gbọ́ rí, mi ò rí rí. Ṣẹ̀pẹ̀tẹ̀rì náà ń ṣe bí olórí burúkú, ń ṣe bí aláyé. Look at, imagine èèyàn, imagine kéèyàn máa sọ fún yín pé Yorùbá ẹ deep gan o. Ògún ló máa pa ẹ́, Òkìkí Ọlá 57 4, Ògún ló máa pa ẹ́ tọmọtọmọ kọ́dún yìí tó parí. Ọlá aburú tó ṣẹlẹ̀ nínú ọdún yìí, a fi tọrọ fún wa àtàwọn ọmọ ẹ̀ nínú ọdún yìí, kọ́dún yìí tó pín sí méjì. Ìṣẹ̀dá tó wà lábẹ́ Òkìkí Ọlá 574, gbogbo aburú tó ṣẹlẹ̀ nínú ọdún yìí, a fi tọrọ fún wa àtàwọn ọmọ ẹ̀. You don't understand? Ẹ̀yin náà ẹ̀ wò ó, kò síbi tó sèvù mọ́. Mi ń kọjá àyè mi, jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ni máa ń lọ lẹ́yìn kí n jó, mi ò sọ̀rọ̀ gan, mi ò ṣe show. Ńgbà tí mo rí setup tí Ṣẹ̀pẹ̀tẹ̀rì ń gbé bọ̀, mo tètè sọ̀rọ̀ sókè. Tó bá jẹ́ pé mi ò sọ̀rọ̀ sókè, níbo lẹnu ṣó bá wà lẹ́nu? Ẹ̀yin èèyàn mi, níbo lẹnu ṣó bá wà lẹ́nu? All because Ṣẹ̀pẹ̀tẹ̀rì fẹ́ count scores àti Abuké fẹ́ count scores ọ̀ràn wa, níbo lẹnu ṣó bá wà? Bí nǹkan kan ò dẹ̀ ṣe ní ṣẹlẹ̀ nìyẹn. Bí nǹkan kan ò ṣe ní ṣẹlẹ̀ nìyẹn. Imagine, ọmọ kú sínú ilé, ìbọn kọ́ ló pa, ọyẹta kọ́ ló pa, ọmọ kú sínú ilé, ẹ̀dẹ̀ pa ẹni dáadáa ló pa o, ẹ̀dẹ̀ cancel ẹ̀, ẹ̀dẹ̀ cancel ẹ̀. Gistlover dẹ̀ lọ gbé fídíò wa, ìyẹn náà sọ pé I saw Angel, we took picture together in hospital. And where is the picture? Wọ́n bá tún lọ gbé orin ẹ̀ kìíní kan, when I'm not kéèkì kìíní kan kìíní kan, wọ́n tún fi yẹn torture wa lọ, all because of donations, all because of donations, all because of donations. Ńgbà tán wá rí i pé Àwọn kan ti dìde. Ẹ wọ ọmọ Very Dark Man yẹn, ọmọ ẹni pé angel gbórí sókè sẹ́ẹ̀. If not for that guy, wọ́n bá sì máa gba donation lọ báyìí. Wọ́n á dẹ̀ ti sun, wọ́n á ti sun Èkó, wọ́n á ti sun Èkó. If not for that guy. Ibẹ̀ lórí ìyàwó kan wà ṣẹ̀mọ̀ èmi náà wò pé ló ràn kòtò ló ń porúkọ ọmọ ọlọ́mọ ẹ̀rọ pé òun ló bí ọmọ yẹn. Àwa dẹ̀ mọ̀ pé nítorí donations ni. Àwa mọ̀ pé nítorí donation. Ó rí i pé typing yẹn ò lè ṣe mọ́, ló bá tó ràn ló ń ṣe. Moment tí Nàìjíríà stop láti donate, ó wá di pé ẹ jẹ́ kán lọ sin ọmọ yẹn o, ẹ jẹ́ kán lọ sin. Kí lẹ hu fún tẹ́lẹ̀tẹ́lẹ̀? Èèyàn mélòó lẹ fẹ́ yanjú ẹ̀, all because of donations? Ṣẹ́rí ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ́ ń dáwó, ẹ rí pé jọ́ tẹ́ ti ń dáwó, aṣọ yín ń pọ́n ni, torí pé ẹ rí àwọn tí ebi ń pa jẹ̀nú yẹ fún wọn lówó. Àwọn ọmọ míì ti parí iṣẹ́ báyìí, irinṣẹ́ nìkan náà need, ẹ fún wọn lówó. Ibi tẹ́yìn ti máa ń donate, òun níbi tí ìjà ti máa wà, tán dẹ̀ ti máa pa ìyá ọmọ ọ̀tán, máa pa bàbá ọmọ, tán dẹ̀ fi ọmọ tọrọ bára. Gbèsè ní, gbèsè ní, gbèsè ní, gbèsè ní. Ẹ máa san, ẹ fi ẹ̀mí yín san, ẹ fi ẹ̀mí àwọn ọmọ yín san, ẹ fi ìrandíran yín san. Wọ́n ṣe tí ò bá sí pé ẹ ní mental, ọ̀pọ̀lọpọ̀ yín, owó tẹ̀ ń dá yín tẹ̀ wá nílùú òyìnbó yẹn, owó tẹ̀ ń dá lórí social media, owó yẹn tó yín maintain pẹ̀lú ọkọ yín. Ẹ̀yin lẹ máa bọ́ síta tẹ́ máa sọ wípé bàbá ọmọ yín kò wà responsible, àbí ọkọ yín ò wà responsible, all because Esabod sọ fún yín pé kẹ́ ẹ má lọ́kọ. Esabod tó sọ fún yín pé kẹ́ ẹ má, tí ò bá sí pé ẹ ní mental, Esabod tó sọ fún yín pé kẹ́yìn má lọ́kọ. Ìdókùdókọ́ náà dún Esabod mọ́ Tọ́kì tí gbogbo tán ẹ yẹ tán do tán tún kówó mọ́ lára. Kò tí ì pé 2 months tẹ́sàbọ̀dù lọ gba ẹ̀pọ̀n ní Kútọ́nù, tán do tí gbogbo ìtàn ẹ̀yẹ tí ó lè rìn, tó jẹ́ pé crutches lẹ́sàbọ̀dù ló fi ń rìn. Owó tẹ̀ ń dá lórí social media yẹn, tọ́lọ́pọ̀lọpọ̀ yín tẹ́ bá mú owó yẹn lẹ̀ sínú family yín, tẹ́jọ́ fi ń ṣe ìmọ̀, àwọn ọmọ yín á máa jí, wọ́n á máa rí bàbá wọn. Àwọn ọmọ yín á máa rí, wọ́n á máa jí, wọ́n á máa rí bàbá wọn. Owó tẹ́ fi ń ṣe orí burúkú. Ṣe bábùkẹ́ sọ fún wa ní 2021 bóun ṣe wà, ẹ̀wọ̀n lè náwó fọkùnrin kankan. Ta ló gba hòtẹ́ẹ̀lì fàfọ́jú? Kéèyàn kúrò lódìdí ìlú òyìnbó kó wá lọ máa gbé inú gbóòórùn mọ́lẹ̀, all because of oko. Ibẹ̀ lẹ ti máa mọ important oko láyé. Àánú ẹ̀yin tó kàn máa ń tàn tẹ máa ń ti àwọn ọkọ yín síta ló ń ṣe mí. Àánú ẹ̀yin tó máa ń ba ayé yín jẹ́, tẹ máa ń mú ẹ̀yin bàbá àwọn ọmọ yín, tẹ máa kọ́ sẹ́yìn bàbá àwọn ọmọ. Àánú ẹ̀yin tẹ́ ẹ̀ bímọ fọkùnrin, tẹ́ máa record ọkùnrin tẹ́ mọ̀ pé ó ti níyàwó lé o, tẹ́ ẹ gbé lọ fún Gistlover. Ọlá pé wọ́n ti kọ aburú mọ́ yín láti ọ̀run ni, torí pé tí wọ́n bá kọ aburú mọ́ yín látọ̀run, àwọn tẹ́ lọ ń dáwó fún yín, wọ́n wá ń fi owó yín lọ jẹ̀gbin onírun. Wọ́n fi owó yín dó títí títí, wọ́n wá fi owó tí yín dó afọ́jú. Àyà káàsà káàsà òjé marina fẹsẹ̀ gúngò kí ibẹ̀ máa ṣèjẹ́. Ọlọ́run, má jẹ́ sìn wọ́n wáyé, má jẹ́ sìn wọ́n wáyé. Ẹ̀yin tẹ́ ń dáwó, ẹ̀yin gangan ni definition of àsìnníwáyé. Ẹ wá kálé ní èjìjọ́ tẹ́ ti ń dáwó, ó di nǹkan mélòó tẹ́ ẹ ṣe tọ́mọ aráyé kí yín kú oríire? Wọn ò lè kí yín kú oríire, wọn ò lè kí yín kú oríire. Ibi tẹ́ ẹ ti máa mọ̀ pé ègún wà lórí owó tẹ́ ń dá lọ́nà àìtọ́. Ẹ wo àwọn tó dáwó, ẹ wo ẹni tó jẹ́ politician tó tẹ̀lé wọn nípa ọ̀rọ̀ Angel, ṣó padà kàgbákò? Odidi politician, wọ́n ti restore o, everything ti ń lọ, ṣó padà kàgbákò? Ó ṣe jẹ́ nígbà tó bá wọn flaunt ló kàgbákò ni wọ́n yọ, torí òkú Angel ò sùn, òkú ẹ̀ máa take more revenge. Ayé Gistlover ò bàjẹ́ báyìí rí, Ṣẹpẹtẹrì ò pàdé àgbákò báyìí, kò pàdé ẹ̀ rí. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé òkú Angel kò sùn, òkú Angel ò sùn. Ẹ rí i pé òkú Angel kò sùn rárá. Ọmọ yẹn ń jà, ó dẹ̀ sọ fún ìyàwó ẹ̀, ó ní tóun bá kú tán, ó ní your life will never remain the same. Ó ní o rò pé òun ò léèyàn, Wàá rí pé àwọn èèyàn máa dìde fún òun. Ó ní wàá rí dààmú. Ọmọ yẹn gbé àwọn ègún yẹn kalẹ̀, àwọn ègún. Ẹ rò pé orí ìyàwó ẹ̀ nìkan àti ẹ̀yin tẹ́ ẹ dáwó, orí yín ló ń lọ. Ẹ wá ń pariwo bẹ́múbẹ́mú ló pa o, dàda ló pa o. Ẹ tún spí ẹ aláyọ̀ǹbẹ̀rẹ̀ àárín wọn. Ọmọ ọlọ́mọ tó jẹ́ pé ìyá àti bàbá ẹ̀ ń retí ògo ẹ̀, ẹni torí ó ti dárúkọ ẹ̀, ó ti ẹ̀ kí ló tẹ̀ ṣe wá dárúkọ àwọn mánéjà tó manage Angel ní last moment? Gistlover, àwọn mánéjà tó manage Angel ní last minute, ò tí ì sọ fún Nigerians dọ́là. In fact, Nigerians ò mọ̀ pé lẹ́yìn tó kúrò lọ́dọ̀ dàda, ó ti bọ́ sọ́dọ̀ àwọn ẹlòmíì. Nigerians, àwọn ẹlòmíì ò tí ì mọ̀ dọ́là. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ìyá, ẹ jẹ́ ìyá, ìyá àbèjì. Ibikíbi tó bá wà, gbogbo àwọn tó bá lọ́wọ́ sínú ikú ẹ, ojú wẹ̀yìn kó wá wọ ọmọ ẹ, gbogbo wọn ni kò fi ṣẹ̀sín àgbáyé. Gbogbo abiyamọ, ẹ má gbàgbé ìyá àbèjì. Ẹ jẹ́ ká rán létí pé kó wá take revenge àwọn tó pa. Ẹ wò pé mi ò lábuké, mi ò ní láti lé abuké. Wọ́n pè mí títí títí, èmi ò fi police station báyàn kankan fa wàhálà mọ́. Mi ò ní gbàgbọ́ ni police station, kóòtù. Ayé mo ti wà nínú ìwà Bíbélì mi, mo gbójúlé àti Kùránì mi. Mi ní anything ọlọ́pàá, mi ti ẹ̀ fẹ́ mọ́ láyé mi, ìfẹ́ mọ́. Tó bá rí case, tó bá nǹkan tí Ṣẹ̀pẹ̀tẹ̀rí Gistlover tó ń ṣe fún wa, tó bá mọ̀, wàá mọ̀ pé kò sí nǹkan kan ní nǹkan tó ṣe. Mi ìfẹ́ gbogbo ẹnu sọ̀rọ̀. Òkìkí ọlá 57 4 yẹn ti gbè pé, ìyẹn ti gbè pé, ìyẹn ti gbè pé. Yẹn pé báyìí máa ń sọ fún wọn náà rè, ẹ̀rín náà máa pè é, eré náà máa pè é, torí àdẹ̀ ti destiny wọn pọ́n máa ṣàgbákò, wọ́n máa ṣorí burúkú tọmọtọmọ. Báyìí máa sọ náà rè wẹ́rẹ́, báyìí máa sọ wẹ́rẹ́ rè. Èmi ò bá yàn jàǹpá bá ti wá sí péjì mi tó o ṣe orí burúkú, wàá kàgbákò tọmọtọmọ. Ọmọ tó lọ ṣe RIP sórí TikTok fóun àtàwọn ọmọ ẹ̀, ta ló ṣe RIP báyìí? Ta ló RIP báyìí? Níjọ́ tó ń ka RIP tó ń gbé kiri TikTok, mi ní kẹ́ máa wòran, ẹ máa wòran. Mo wà yìí, mi ò ní interest nínú anything mọ́. Ó yẹ yín, Bíbélì mi nìkan ni mo gbójúlé àti Kùránù mi. Ṣùgbọ́n ohun tí mo mọ̀ ní wípé gbogbo yín pátápátá tẹ́ ẹ wá fún mi, ẹ ní gbàgbé pé ẹ kọlu èèyàn kan tí ìyá ẹ fi 20 ọdún, 30 ọdún tó fi wojú Olúwa, tó ń wá ọmọ, tó jẹ́ pé ìyá yẹn kò síbi tí ò wá ọmọdé. Ẹ gbọ́ mi, ẹ dẹ̀ lè gbójú títí, ẹ lè gbójú tó rú ẹ̀dá bẹ́ẹ̀, ẹ lè mọ̀ títí, ẹ lè mọ̀ tẹ̀dá bẹ́ẹ̀, ẹ dẹ̀ lè ṣògùn títí, ẹ lè ṣògùn tó ìyá àgbàlagbà tí ò bímọ rí, tó wá lóyún nígbà tí ò ṣe nǹkan oṣù mọ́. Ọ̀bọ ló máa parẹ́, kò sẹ́ni tó máa pọ̀ bọ́. Ọ̀bọ ló máa parẹ́, kò sẹ́ni tó máa pọ̀ bọ́. Ọ̀bọ ló máa parẹ́, kò sẹ́ni tó máa pọ̀ bọ́. In as much tí mi ò bá ti wá fún yín, mi ò lè pa ẹ̀mí yín, mi ò lè pa business yín. Tẹ́ ẹ bá ti wá fún mi, ìgègé ló ń lékè ẹrù, màá máa lékè yín. Ẹni bá ro kúrò mí, àkọ́bí ẹ máa kọ́kọ́ fòṣánlẹ̀ á kú, wọ́n á di gbogbo òkú ọmọ ẹ̀ wá fún ẹ̀sìn àti wàhálà lábára rẹ̀. Ẹni bá ra burú rò mí, àbúrò á ṣe. Ẹni tó bá fẹ́ bà tèmi jẹ́, tiẹ̀ náà àbàjẹ́ kanlẹ̀. Ṣé ẹlẹ́ẹ̀yà olórí burúkú, mo ti wọ́n nu yín. Èmi nìkan nìyá mi bí, ẹ fi mí lẹ̀. Èmi nìkan nìyá mi, mo sọ fún yín, èmi nìkan nìyá mi bí. Ojoojúmọ́ ni mo dẹ̀ ń sọ fún yín pé ẹ menopause náà fi bí mi. Ẹ tó bẹ́ẹ̀, Èèyàn tó fi menopause lóyún, kó tó bímọ, kó tó fi ewu orí gbé ọmọ tí ó dẹ̀ bí jẹyọ kan ṣo. Mo dẹ̀ máa sọ pé àdàbí tí orí ọmọ méjì bá yọ ló bo ìyá mi ló kù. Àmọ́ tó wáyé pé ìyá mi máa la ìdí nílé ayé ẹ̀, ẹyọ kan ẹ̀ ló bí. Gbogbo yín pátápátá tẹ̀ díjú ogun sí mi tọmọtọmọ yín, ẹ máa tinú ẹ̀sìn kan bọ́ sínú ẹ̀sìn kan ni. Kẹ́ ẹ bí gba ọmọ ọwọ́ yín lè máa fi sin gbogbo wọn. I could remember lọ́jọ́ tí kinní ọjà yẹn ṣẹlẹ̀, they now took us to a place. A lọ meet ọ̀gá ọlọ́pàá kan. Ọ̀tọ̀ ní police ẹ̀yọ̀ tó ti ń ṣe case wa. So wọ́n wá sọ pé another ọ̀gá ọlọ́pàá kan ní interest nínú case yẹn, pé kọ́ máa kó gbogbo wa bọ̀. Lọ́jọ́ kejì tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, àbọ̀jọ́ kẹta there about. So ọ̀gá ọlọ́pàá yẹn wá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wa. Gbà tọ́gá ọlọ́pàá yẹn béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, mo wá bú sẹ́kún. Mo wá ń sọ fún wọn pé gbogbo ohun tí mo ti fayé mi ṣiṣẹ́ fún, ẹ̀dẹ̀ attack ń rè rẹ̀ kò rè rẹ̀ kò.
Very dark useless boy. Be like say you dey craze.
Màá pìlẹ̀ lè lọ́la. Ẹ̀kọ́ wà tó ń jó báyìí, tó ń sọ̀dí wúyẹ̀wúyẹ̀, màá wá jáde. Ó ń sọ̀dí wúyẹ̀wúyẹ̀ gidi gan. Ẹgbẹ́lẹ̀ speaker ò sí lè, màá pìlẹ̀ lọ́la.
Very dark useless boy. Be like say you dey craze.
Yeah.
I just see your video right now. You be like say you dey craze. You no know wetin dey happen for social media. You don't know wetin dey happen. If you know wetin dey happen, you no go come out come dey vomit that rubbish wey you dey vomit.
Ẹ máa gbọ́.
You think say na to tall, na to get small prick and tall and black.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́.
I be think say you get sense before. You no know say you just empty for there.
Ẹ máa gbọ́.
So because say you get issue with Gistlover now, anything wey Gistlover post, you come out, come debunk am, even though na truth.
Ẹ gbọ́.
Even though na truth. You sabi police pass Lizzy. If to say those people dey lie say she no thief, she for don call police for them. Person wey God decide to expose, you dey there dey defend am. How many times she go don scam people? The one wey I no know at all, I know three of fake alert wey she don do. Abi because say everybody keep quiet dey.
Kò lè parọ́, kò lè parọ́, ó lẹ́rìí lọ́wọ́. Ṣé bẹ́ẹ̀ gbọ́? Ó ló ń takú Gistlover. So if not for Very Dark Man, ẹ wo ohun tí Gistlover ń ṣe. Àwárí Yorùbá tó wà nínú ọjà tó wá ń ṣiṣẹ́ fún Gistlover, kí ló tún kù? Ìjọba àtọlọ́pàá ò dẹ̀ mú Gistlover jáde, ó dẹ̀ yan fanda, kódà ó tún máa halẹ̀. Tó bá halẹ̀ báyìí, ẹ mọ̀ pé ó ní kọ́kọ́rọ́ prison lọ́wọ́. Ibi tí ẹ̀rù Nàìjíríà ti máa bà yín. Ó ní máa nǹkan tí Gistlover gbé pópa ìyàwó ẹ̀. Gistlover gbé màá yẹn pópa ìyàwó ẹ̀. Gistlover ti sọ pé ó gbó lọ́wọ́ woman yẹn, ó ṣe gbé, ó ṣàwọ̀. Àwọn ọlọ́pàá ti gbé, no, àwọn ọlọ́pàá ti ń pe máa yẹn, ọ̀kan ti gbé ṣá. Mi ìmọ̀ ta ló rántí story máa yẹn. Wá sáré lọ sọ́dọ̀ Alhaji Oríyọmí Hamzat. Who remember that story? Máa yẹn sáré lọ sọ́dọ̀ ọ̀dọ̀ Alhaji Oríyọmí Hamzat. Máa yẹn wá lọ sọ bó ṣe ṣẹlẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀, Gistlover pull down post yẹn. Àwọn ọlọ́pàá tó ti ń pe máa yẹn tẹ́lẹ̀, wọ́n sá ni. If not for ọ̀dọ̀ Oríyọmí tí máa yẹn lọ, máa yẹn ti wà lẹ́wọ̀n báyìí. Máa yẹn ti wà ní ẹ̀wọ̀n báyìí. Máa yẹn ti wà, if not for pé máa yẹn sáré lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat. Ṣe rí Oríyọmí Hamzat, iṣẹ́ kéré kọ́ ni máa yẹn ṣe, kọ́ lọ́ lọ́rẹ̀ ẹ̀mí ẹ̀. I remember that video. Tẹ bá dẹ̀ nígbà tí Gistlover gbé sórí yẹn wá, ẹ̀ ń rò pé tòótọ́ ni máa yẹn pàyàwó ẹ̀. Ṣe gbọ́ eléyìí náà sọ wípé torí Very Dark Man àti Gistlover ní issue, pé òun mọ fake alert dáadáa. Tí ẹ máa gbọ́rù fake alert tó ní mo ṣe, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Na time, na judgment time be this. Let her face her karma. You can't be in this world and be a wicked human being, insensitive human being, and think it will go well with you. You better sit down make you investigate matter. This useless Iku Lizzy Ofojorin. God has decided to expose her, and you are here to back her up.
Ṣé èmi lọ́lọ́run expose nsìn, àbáwọn lọ́lọ́run expose?
Ṣé èmi lọ́lọ́run expose nsìn? Ǹjẹ́ rí àwọn eléyìí kó dẹ̀ sympathize pẹ̀lú àwọn ọlọ́jà mọ́? Ṣé èmi làwọn ọlọ́jà ṣèkà fún àbọ̀ ṣèkà fúnra wọn? I want you to learn. I want you to learn from this issue. If you don't learn from this issue, o ò lè learn mọ́. Ta ló wá ń ṣẹ̀sìn sìn? Ṣé mi ni mò ń ṣẹ̀sìn? Àbáwọn tó ní mo jalè ló ń ṣẹ̀sìn? Ta ló ń ṣẹ̀sìn? Ẹ gbọ́, òun ti mọ three four fe ẹni tó ń talẹ̀, tó ń talé, someone selling land on island, someone selling land on island. Ǹjẹ́ ìrí ẹnu ìṣó? Ǹjẹ́ ìrí ṣẹpẹtẹrì? Ǹjẹ́ ìrí Esabod? Ǹjẹ́ ìrí kan sympathize pẹ̀lú wọn? They've used them and abandoned them. Before you use your material, before you use your life, before you exchange the life of your children for bloggers that will not be there for you, tó bá pàdé àgbákò, think twice. Nǹkan tí mo fẹ́ kó dì mú nìyẹn. Before you will exchange your destiny, before you will exchange the destiny of your children and your generation for bloggers, for blackmailers, faceless bloggers that will not be there for you. Èèyàn kan sọ pé níbi ah, màá lọ wá fídíò ẹ̀ kan jáde lọ́la, ó ń jó báyìí ni, ó ń jó gbogbo wọn. TVC Continental, TVC, mi ò tí ì rí wọn kán gbé ọ̀rọ̀ àwọn ọlọ́jà o, mi ò tí ì rí wọn o. Ẹ wo gbogbo mi ti Gistlover gbé o. Ẹ wo gbogbo bloggers ní gbogbo àgbáyé, èyí tó pèrè ẹ̀ ní easy, ẹ rí kó sọ̀rọ̀ nípa àwọn ọlọ́jà, ẹ rí pé wọ́n ṣe lu àwọn ọlọ́jà yẹn, bẹ́ẹ̀ náà ṣe abandon wọn. Rántí ọmọ ẹni tó ń ṣe, mọ̀bí tó ti ń bọ̀ wó o ò ní ṣàgbákò. Go and get this La Favour cleanser lele. I will give you this one free if you buy all these ones. If you buy all these things here, I will give you this one free. Lọ mọ ọmọ ẹni tó ń ṣe lórí social media yìí. Gbogbo ẹ̀yin ọmọ tó ń fi sí ₦10,000 per month, ìkan ti kú nínú yín o, ìkan ti kú, kó tí ẹ ń ṣe ẹyọ kan, ìkan wà lẹ́wọ̀n. Mi ò tí ì rí kankan ṣàṣàní tí ò tí ì ṣẹ̀wọ̀n ọ̀ tí ò pàdé àgbákò nínú gbogbo ẹ̀yin ọmọ tí wọ́n employ tó fi ṣàbúrú. So before you join any group that will tell you go and be commenting rubbish, go and be stalking people around, remember that èpè àti ègún tó bá ń fún ẹ, let me tell you this, téèyàn bá irú situation tí mo wà yìí, kò sẹ́ni tó máa wà ní irú situation yìí tí ò ní máa ṣàdúrà lọ́tún lọ́sì. Ó ti yé yín. Ṣó wá rí ìwọ tó jó lórí burúkú tó ti kọ aburú látọ̀run tí wàá wá jọyìn àwọn aláyébàjẹ́ kan, ibi ìbàyìí náà ti máa change destiny ẹ o. Ibi ìbàyìí, ẹ rí pé mi ò ń ta síyàn, mi ò ń porúkọ, mi ò ń kọjá àyè mi. Ibi náà ti máa change destiny. Wá fún mi kó kàgbákò, stage show fún mi kó kàgbákò, fi nǹkan ní ẹ ṣe instrument against mi láti support Gistlover, kò ṣàgbákò. Èmi ò ní bẹ́ẹ̀ ẹ kú mọ̀ pé mi ì léèyàn, mi ì lẹ́bí, mi lára, mi ní lẹ́yìn ọkọ mi àtọmọ mi, ṣùgbọ́n wàláì mo ní Ọlọ́run, mo ní Ọlọ́run. Kò dẹ́ ń ṣe gbogbo orí nìyàn ń ṣe, kò kí ń ṣe gbogbo nǹkan nìyàn ń ṣe. Tí ò bá sí pé àwọn ẹlòmíì ti ya olórí burúkú ni, ẹni tẹ́ ẹ rí case ẹ̀, ẹ rí pé Esabod gan tó bẹ̀rẹ̀ case yẹn, ó ti rẹ̀ ẹ́. Ẹ rí àtúbọ̀tán Esabod, Esabod gan tó fayé ara ẹ̀ bẹ̀rẹ̀ case yẹn, ẹ rí bí ayé ẹ̀ ṣe bàjẹ́ lójú yín. Àgbà blogger wá padà di àgbà beggar, àbí? Ẹ rí abuké, ẹ rí pábúké ti wọnú aburú tí ò ní jáde ń bẹ̀ báyìí. Àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀ sìn, wọ́n bá kọ̀ tán bá investigate case dead body ni, they will raise the case tomorrow. Táwọn àwọn set ọlọ́pàá mi bá dé, wọ́n ṣe murder case ni. Abuké cannot, kò lè lọ, kò lè lọ. Bọ̀ nǹkan tí mo kọ̀ mọ́ ni pé àwọn Nigerian police are work, Nigerian police tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ah, they are really trying. Mo dẹ̀ gbàdúrà fún yín, ojú òní tí yín tọmọtọmọ yín. Nigerian police, I give it to you, you are doing well. Nigerian system, you are the best. Nigerian system, you are the best. Nigerian system, I love you. Orin tí Florida máa ń kọ nìyẹn.
30 30, you are the best. 30 30, I love. So ó máa change ni, destiny wọn á change bí báyìí. Ohun tí mo mọ̀ ni wípé àwa ò tí ì rẹ́dà kan tó wá fún wa tán kíkú oríire pokọlé àbúrò mọ́tò. Ṣé tabuké owó omúgùn yìí làbùké fi ń jàbúsọ̀? Bó pẹ́ bóyá olórùka gbòrùka, gbogbo òṣì àǹtí tó kójọ yẹn, ẹrù ìjọba ni, ẹrù ìjọba ni. Àbí ṣé ogún ẹ̀ ló fi kọ owó omúgùn ni? Àwọn awáyé má ṣe rere tó ń dáwó tí ò bá sí pé ẹ wáyé asán. Ẹlòmíì ó ti dóko, ti lé ní 50 years tó ti dóko. Ó mú owó yẹn kó fi túnra ṣe, kó pè mí, kó ra àwọn ọ́ìlì. Ìkan ẹnu ẹ dàbí ẹnu ẹlẹ́dẹ̀ túrùkù báyìí, ó máa ń bú wa gan báyìí, ikùn ẹ tóbi báyìí. Àwọn èjè ti jáde fún rí, ó máa ń bú wa gan báyìí. Oúnjẹ mu ní àbí nǹkan kan mi mọ̀. Ẹnu ẹ dàbí ẹnu túrùkù báyìí, ikùn ẹ tóbi báyìí, ó ugly kan báyìí. Òun náà máa ń bá wọn ní fracas ṣòṣì yẹn, máa ń wò wọn. O get slimming tea. Orí ti Lizzy, orí bó ṣe ń look younger, orójú Lizzy. Ẹ ṣáà rí mi party lánàá, orí bí Lizzy ṣe look fresh, tó look younger. Ẹni tí gbogbo knuckles ẹ tó clean. And you see your knuckles, your skin is part of things that will make you look younger. Your skin, your knuckles is part of things. Ẹlòmíì wà, ara ẹ máa fresh, knuckle ẹ máa dàbí arúgbó ni. Àbí ìwọ ayé títí ẹ ti wáyé asán, owó tó o ní, ta ló morúkọ ẹni yẹn? Ó wà lórí Facebook, ó máa ń bú wa báyìí, ó tóbi gan báyìí, ikùn ẹ tóbi. Oríru ọ́ìlì báyìí ó rà, kò kí ń ṣàbùkẹ́. Ebe rí yẹn ń bẹ́ẹ̀ rí nǹkan tó wà lẹ́yìn yẹn. Oríru nǹkan báyìí ó rà. Ọjọ́ bẹ́ẹ̀dẹ̀ Lizzy, ó rí àwọn nǹkan tó jù, ó rí àwọn nǹkan tó jù, ó rí nǹkan tí Lizzy jù. Ṣé Tọ́lá ní ni? Ó tóbi báyìí, abẹ́ ti ẹ̀ sísá abẹ́. Ṣé Tọ́lá ní ni? Ẹnu ẹ̀ dàbí ẹnu ẹlẹ́dẹ̀ ẹ̀gàn báyìí, bí ẹnu túrùkù báyìí. Ó wọ̀wọ́, ó burẹ́wà tẹ̀yìntẹ̀yìn. Òrọ́ kọfí ò wá fún wa mọ́, kọfí ò wá fún wa. Ẹni tí ò bá wá fún wa, ó rà pé Tọ́lá ní ni. Ẹni tí ò bá wá fún mi, mi kì í wá fún. Kọfí ò wá fún wa mọ́, kọfí ti ní new customer, kò wá fún wa mọ́. Kọfí ò wá fún wa mọ́. Ṣé Joyce ìdíkúdi lẹ́rù wèrè? Ẹ worú Joyce yẹn, ẹ worú Joyce, gbogbo ẹnu a máa yọ̀ gbọ̀lọ̀ ní bí ẹni tó jẹrú mọ́jú. Ẹnu Joyce á dẹ̀ máa rùn látòrí screen jáde. Ẹ wo bí Joyce ṣe dàbí ìmọ̀kúmọ, ó dàbí ìṣìgìdì tí wọ́n fi ń di ẹrù lọ́kọláya nínú igbá, wọ́n á wá gbé sómi. Ẹ̀yin náà ẹ wo Joyce, ẹ wò gbésí ayé Joyce. Tó yẹ kí irú Joyce máa jáde sọ̀rọ̀? Ẹ̀yin náà ẹ wò gbésí ayé Joyce. Ilé kò kọ́, mọ́tò kò rà, ilẹ̀ kò rà, kò láṣọ gidi lọ́rùn. Àwa jókòó, ta ló ti rẹ́rìí abuké rí? Àwa jókòó bí èrè abuké. Ẹnu adé ẹ kì í gbóòórùn lẹ́nu ẹ̀, ẹnu adé máa rùn bí abọ́ ọrú látòrí screen jáde. Joyce òun àti Tọ́lá nìyẹn. Ẹ kàn imagine kí láǹfààní iṣẹ́ tó ń ṣe. Wàá ṣe show láàárọ̀, wọ́n á dẹ̀ máa fọ́, wọ́n á máa fọ́ odó mọ́ ẹ lórí, odó ayé mọ́ ẹ lórí, wọ́n á dẹ̀ máa padà bí tòótọ́ ló dẹ̀ ṣe nǹkan yìí. Àwọn tá padà bí, ṣé mi ṣe pé mi báyìí? Èmi ò ṣe pé àdàbí ni máa ń pè. Màá ní ìgbà tá à ń ṣe àdàbí Promax, wọ́n kọ̀ tiẹ̀ lọ sọ́dọ̀ ọlọ́pàá. Mo dẹ̀ fọlọ́pàá ní full video. Ọlọ́pàá ní ẹ̀, she said anybody wey do am bad, you do am bad. Ẹnu Joyce máa ń rùn jáde. Ẹ mọ̀ pé túmọ̀ ló wà nítan Joyce ni. Ẹ mọ̀ pé iṣẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá gọ̀ ló máa ló ní ipò olórí burúkú o. Ẹ̀yin ti ríbi tí ipò ti yọ bí iṣu ewùrà. Ipò kọ́ nìyẹn. Joyce ó burẹ́wà tàwọ̀tàwọ̀. Joyce ó dàbí àbígbẹ̀yìn ọmọ ẹlẹ́dẹ̀. Joyce túmọ̀ ní Joyce onítúmọ̀, ìdíkudì lẹ́rù wèrè, ìmọ̀kúmọ̀. Joyce tó dàbí odó àbáláyé tán ti fi gún nǹkan gún nǹkan tí ìsàlẹ̀ wá rí báyìí. Joyce, Joyce, wọ́n pè yàn Joyce.
Joyce finish ni alẹ́ nu èèyàn rùn jáde nínú kámẹ́rà. Ẹ̀yin náà ẹ kàn imagine kí Joyce máa lóru oil. Ẹ kàn imagine kó lówó àti lè raṣọ gidi. Kí láǹfà ẹ̀yin ò ṣe òde lọ́nba mi ò rí rí. Someone ẹ̀yin ò ṣe òde wà dẹ̀ all because of hello peanut. Gbogbo abí ẹ̀ lórùn ebe ẹ̀rọ ló ṣe olórí bí irú pẹ̀tẹ̀ tó gbé sẹ́gbẹ̀ẹ́ tó pè yẹn lọ́kọ. Tẹnu yẹn dàbí ìgbé ọmọ òkókó. Ìyẹn dàbí kinní tán fi ń ṣọ̀kì ọ̀kadà. Mò ń díìgì yẹn lọ́wọ́, mò ń gbé Joyce bọ̀. Joyce jàtijàti jálajàla yẹn. Joyce, Joyce alábẹ́rùnrùn, Joyce tó ní body odor. Ẹ̀yin rí Joyce kó wà láàrin èrò rí. Joyce dé òórùn dé. Joyce òórùn burúkú ni. Joyce kinní kan tó dàbí use menstruation pad yẹn. Joyce ẹni kí n dá lóhùn rí, à ń kó case ẹjọ́ ni. Joyce jàtijàti pálapàla rédèrèdè. Joyce tí ò ráyé wá. Joyce awáyé wá wòran ẹgbẹ́ olórí burúkú ọmọ. Ta ni nínú yín tó máa jókòó? Ṣé sábọ̀dù lẹ́fẹ̀ẹ́ fi pray pé kẹ́ ẹ ní níyà àbọ̀mọ̀? Ṣé ẹ lè pray kẹ́ ẹ ní Joyce níyà àbọ̀mọ̀? Mo béèrè. Èèyàn wà ń lo òyìnbó kò rí tajé ṣe. Nàìjíríà tẹ́ ẹ lè dúró sí ẹ̀dẹ̀ ni ẹni tó wà Nàìjíríà lára. Ṣé kò kí ń ṣàpadà sí aburú? Apadà sí aburú ni, apadà sí ìgbà ni. Irú sìn yo kí wá jókòó kí ni mò ń ṣe ṣòfẹ́ tó wà lábẹ́òkúta àbẹ́ tó wà ní fọ̀. Ó dáa, kí ni mo fẹ́ gbà? Bí ìgbà tó bá sọ pé abuké o, ẹnu ìṣó wọ́n wà ní gbẹ̀rígbẹ̀, wọ́n ná pẹ́pẹ́ láti bo síbo. Gbogbo nǹkan tán kọ́jọ síbẹ̀ yẹn kò ra sìmẹ́ǹtì àpò 100 ń bí. Ṣé mo fẹ́ dọ́lọ́run ní kí ni mo fẹ́ nọrùn lọ ṣe láti Lẹ́kí lọ sí gbẹ̀rígbẹ̀? Joyce tó ń rùn, ẹni kí Joyce ṣí abíyá ẹ̀. Joyce kó tó jẹ́ pé kó tó kúrò ní Nàìjíríà wọ́n ń wo àìsàn ẹ̀ ní. Joyce onítúmọ̀ túmọ̀ ní gbogbo tún ẹ̀ yẹn, ìdìkudì lẹ́rú wèrè. Joyce wọ́n ń gbé kiri ni, wọ́n ń gbé wèrè kiri ni, ó sì ń gba abẹ́rẹ́ bó ṣe wà yẹn. Joyce tán ti lò. Joyce tó pé bí ìyá ẹ̀ ṣe bí tán báyìí, ebi ló jẹ́ kí ìyá ẹ̀ ta aṣọ tán kọ́kọ́ wọ̀ fún. Ìyá ẹ̀ ta aṣọ tán kọ́kọ́ wọ̀ fún fáwọn tó ń ṣoògùn owó. Joyce ẹ wo ẹ láti Lẹ́kí lọ sí gbẹ̀rígbẹ̀. Ọlọ́run má jẹ́ ń rí ẹni tó wà ń gbẹ̀rí. Ẹjọ́ ẹgbẹ́ ẹ tẹ́ ń gbé gbẹ̀rígbẹ̀, èèyàn níyìn o, mi ò bá yín jà ẹjọ́ o, wàláì ọba níyín, torí oògùn yín lẹ fi kọ́lé yín. Àwọn tó tọrọ báárà wá ṣe nǹkan síbẹ̀ yẹn là ń sọ o, kò ń ṣẹ̀yìn èèyàn gidi o. Àwọn tó tọrọ báárà, àwọn tó gbowó kókún lọ kárùn lọ, owó tán ti sọ̀rọ̀ sí wọ́n á mú fún gẹ̀rígẹ̀ náà rè sí. Kò kí ṣe àwọn tó fogún wọn gbalé àbí tó fi kọ́lé sí gbẹ̀rígbẹ̀ o, àwọn tó fowó kókú lọ kárùn lọ. Joyce ìyẹn kẹ̀ ebi aṣọ tó kọ́kọ́ wọ̀ fún ìyá ẹ̀ tà fáwọn tó ṣoògùn owó ni. Joyce tó yẹ pé gbà tó wà Nàìjíríà ebi ni, ebi burúkú ni. Joyce tó yẹ pé wọ́n dì sínú Ghana must go dé ìlú òyìnbó ni. Wọn ò ro kòrókòró wọ́n ra seat. Ẹ sọ ẹ bá mi bí ẹni mo challenge ẹ pé seat tó kọ́kọ́ wọ̀ dé ìlú òyìnbó kó post ticket ẹ̀. Àṣìírè ooru ti mú wèrè bí ẹ̀ta aṣu pàtó máa fi dé airport. Joyce, Joyce àṣìírè ojoojúmọ́ là ń gbé wò wèrè ológo. Ghana must go náà fi gbé wọ́n dì sísàlẹ̀, wọ́n gbé ẹja kíká wọ́n dì lé, ẹran díndín wọ́n dì sí, ata àjọsìn wọ́n dì sí lórí, òun náà fi smuggle ẹ̀ délùú òyìnbó. Joyce pé ìgbà tán délùú òyìnbó tán máa tú àpò tán fi gbé délùú òyìnbó, òórùn yìí ò kúrò lára ẹ̀ dọ́là. Ọ̀rọ̀ ẹ̀rín kọ́ lélẹ̀, ṣé mo ti sọ̀rọ̀ jù ní? Joyce, Joyce jàtìjàtì jálajàla yẹn, Joyce kẹ̀ ojoojúmọ́ la ń gbé wò wèrè ológo. Ẹ mọ̀ pé kó tó wá fún wọn wá kọ́kọ́ gbé wò, wá gbé wá bounce ẹ̀, wá bounce ẹ̀. Olóṣì olórí burúkú tẹni tó ń rẹ́rìn lẹ́gbẹ̀ẹ́ ìyẹn máa ń wáwèé máa nìyẹn rò pé oníwèé, ìyẹn ò mọ̀ pé ó ní kọ́lọ́fín. Ẹni kó post nǹkan tó ẹni kó post kí lorúkọ ẹ̀, kí ni tó fi wọ pléènì.
Akíndélé Ọ̀nàlápọ̀, wọ́n máa sacrifice anybody tó bá ti fi tọrọ bára. Wọ́n máa ìyẹn gàrà. Wọ́n ti sacrifice ìyá àbèjì ni ó ti lọ. Wọ́n sacrifice Angel náà ni. Ẹ mọ̀ pé tán bá gbé ìyá àbèjì dé station, wọ́n á ṣàkáǹtì owó tán ti fi pa. So in other way round, kó má bàa ṣàkáǹtì owó tán ti fi ìyá àbèjì pa, torí ìyá àbèjì ò ṣe buy over, ó wà vulnerable. So no, ìyá àbèjì, no case, case close. Ó dẹ̀ ti sọ ní Nàìjíríà tó ń wáyìí, òun ò ní case. Ẹ mọ connection tó wà láàrin òun àtàwọn Nàìjíríà la wà o. Ẹ ṣáàdú ẹ̀mí yín. Wọ́n fi Joyce náà rúbọ ni. Wọ́n fi Joyce òórùn ní pàlà. Joyce, ẹ̀yin rí láàrin èrò rí. Joyce dé, òórùn dé, gbogbo abí ẹ̀ òórùn ni, túmọ̀ ní gbogbo ara ẹ̀. Joyce tẹ́pọ̀ ń dènà pí ọyún. Joyce tẹ́pọ̀ gbogbo ojú ara ẹ̀ báyìí kìkìdá ọyún ni. Joyce kẹ̀, Joyce aládàá jìnnà, gbogbo tán Joyce báyìí egbò ló wà ń bẹ̀. Joyce láti ìdó àní ìmọ̀kúmọ̀ ẹrù wèrè. Joyce kẹ̀, Joyce tó dàbí àpò tán fi ń de pampers ọmọ. Ṣe mọ̀ use pampers ọmọ òkókó tán bá ti kójọ kójọ kójọ, tẹ bá dì báyìí, ayọ̀ báyìí, ayọ̀ báyìí, ayọ̀ báyìí. Joyce kẹ̀, Joyce, Joyce asín, Joyce dé òórùn dé, Joyce òbúkọ, Joyce òórùn ju, òórùn ju. Joyce, wọ́n pè yàn ní Joyce. Joyce inú òórùn ni, Joyce inú òórùn, Joyce inú dín. Ẹ má gbàgbé o, gbogbo yín pátá tẹ̀ ń dáwó, tẹ̀ ń dáwó, wọ́n bá ti gbé àwọn ọmọ ọlọ́mọdé ẹ̀ dáwó, wọ́n á pa ìyá, wọ́n á pa bàbá. Gbèsè ní o, gbèsè ní ẹ san, ẹ fẹ̀mí yín san, ẹ fẹ̀mí àwọn ọmọ yín san. Ẹ má gbàgbé. Oh really? Desire said, ọmọ, I just saw the video of that premiere you damn. Ibẹ̀ làwọn kan ti, ibẹ̀ làwọn aṣèrè kan sọ pé ìyá wọn wò fẹ̀tòfẹ̀tò. Èmi tí mo lọ pẹ̀lú eight security, ọkọ mi wà pẹ̀lú mi, 6.2 pa sọnù tí mo gbé dání. Ẹ ẹ̀rọ alákoto tó tẹ̀lé mi ni, ẹ ẹ̀rọ àwọn alákoto wálé mi wò bí orí wọn, wọ́n palẹ̀ mọ́ sá lọ láàrin ìṣẹ́jú kan, disappear. Wọ́n wálé mi wò. Can you imagine? Joyce sínú poverty, Joyce sínú oògùn owó, Joyce sínú òórùn, Joyce kẹ̀, Joyce, Joyce sínú magọ́ọ̀tì, ìdìkudì lẹ́rù wèrè. Na sledgehammer tonight yasin. Joyce kẹ̀, Joyce, if you think say Lizzy like about you, come address. It's true. Ẹni kó fún wa kíní tó fi wọ ticket dé lu òyìnbó, ẹni kó ṣí ìtàn ẹ̀, egbò wà ní tàn ẹ̀, àdá àjìná ni, àdá àjìná. Ìyá tó bí aṣọ tó kọ́kọ́ wọ̀, wọ́n tà fáwọn ológun owó ni. Kò sí ẹni ọkùnrin tó bá gorí Joyce, ẹ béèrè lọ́wọ́ ẹ̀, eṣinṣin ló ń yọ owó omi ni nbo ó bá tẹ. Yẹn ti rí ìdin lásán lẹ rò pé tán yẹn ń lọ, ọyún ló wà nú gbogbo tán yẹn. Ẹni kò jẹ́ ká wo tán yẹn, a bá parọ́. You walked in with so much confidence. A ní wọ́n bá sọ pé èmi, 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 tọkọ mi bá ti wà lẹ́yìn mi, ọkàn mi máa ń balẹ̀. Ẹ mọ̀ pàlájì ti kó ẹ̀ṣẹ̀ òun lèmi sọ pé Bendy roller waist tó bá ṣú ọ̀fun, Bendy roller waist àti Mr. Lawal ọkùnrin làdà, kó jẹ́ kó pàdé lórí ring. Àwa ò ní provide ambulance, pósí la fẹ́ gbé kalẹ̀. A dẹ̀ máa kó èèyàn méje lórí Bendy roller waist. Bó bá ti lè lọ, ẹ̀ṣẹ́ kan ló máa gbà, ó máa já bútẹ́ ni. Ìjẹyẹ Bendy roller waist, kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣeé tò, ìyẹn kẹ̀, ìyẹn tí gbogbo tripod ẹ ti yẹ, tí gbogbo bolt and nut tó ti kọ́ké, ìyẹn kẹ̀, ẹ̀ṣẹ́ kan ni, ẹ̀ṣẹ́ kan ni. Ibi ọrùn náà ti máa fún pé ṣé o mọ̀ asọmọbìnrin ó bá fẹ́ lọ́kọ, àwọn qualities kan wà tó máa wọ̀ pé yes, this guy can protect me. Kò yé Ẹ rí máàkì ojú Mr. Lawal ni. Ẹ rí, ẹ rí, ẹ ṣáà rí gbogbo ìmọ̀ kò ní mà ẹ̀ṣẹ̀ nínà. Ó kó ẹ̀ṣẹ̀ confam, ó kó ẹ̀ṣẹ̀ confam. Bó dẹ̀ ṣe wà yẹn, ó máa wọ ring, ó máa wọ ẹ̀ṣẹ̀ kan ni, ẹ̀ṣẹ̀ kan ẹ̀jẹ̀ ṣe bí bendy roller waist ló bẹ̀rẹ̀ kóhùn jáde. Ọkùnrin làdá káwọn ọkùnrin kọ́kọ́ síwájú. Olòṣì kò ní fẹ́ kú, kò ní fẹ́ kú fáwọn ọmọ. Èmi ò sọ fún yín, wọ́n ti dà káùntì rù. Ìyá ń yọ wá, bàbá ń dágbé, bàbá bá ń gbé sí Oǹdó níyàn pa ó jà mọ́ ní Oǹdó. Bàbá bá ń gbé sí, ó pàdé kànga ayérayé. Bàbá oníbàbá tẹ́lẹ̀ bẹ́ẹ̀ni, ọmọ ìkéré dẹ̀ ni o. Irọ́ lòun àtàwọn Mr. Lawal yẹn kò dàgbà má lábẹ́ o. Ìfà ṣé Mr. Lawal gan fẹ́ jù lọ? Ìdókúdọ̀ ti dó gbogbo fùrọ̀ wèrè, wọ́n ti bẹ́ fùrọ̀ wèrè, ti bẹ́, wọ́n ti bọ́ gbogbo wọ́n yẹn dó fùrọ̀ ẹ̀ báyìí náà ńlá màmọ́ gbàgà. Ó wá rupture, ó wá rí báyìí, ó rupture. First do no dey pain àbá náà yẹn sọ. When una dey do una own, e dey sweet una, àbí? Téèyàn bá sọ fún pé òun máa gbẹ́sẹ̀ lẹ́yìn lẹ́yìn títí ayérayé, ẹ jẹ́ kó ní stroke. Ẹbẹ́ ẹni tó bá lẹ́sẹ̀ ló máa gbẹ́sẹ̀ léèyàn lẹ́yìn. A ní kúrò nídìí iṣẹ́ yẹn. Èèyàn kan jáde ń sìn, ó lóun máa ba tiẹ̀ jẹ́, ó lóun agbẹ́sẹ̀ tẹ́ ẹ pa. Ṣé o dẹ̀ ní bá débi pé kó ní stroke? Ẹbẹ́ ẹni bá lẹ́sẹ̀ ló máa gbẹ́sẹ̀ léèyàn. Tó bá ti àwọn statement kan wà tó bá ti sọ, ó ṣàgbákò lọ́dọ̀ mi tẹ́lẹ̀, ọ̀rọ̀ máa lọ, má wá já mi, má ta sí mi, mi ní ta sí ẹ. Dey go your own way, make I dey go my own way. It's not a must you put mouth in my matter. It's not a must. No put mouth in my matter. Kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣe tó. Ìgbà tó dọ́dọ̀ tí Ṣẹ̀pẹ̀tẹ̀rì jẹ́ ń bẹ̀ ló di snatching. Mr. Lawal máa jọ snatching yẹn pé Ṣẹ̀pẹ̀tẹ̀rì náà ti jẹ́ ń bẹ̀ rí. Ìgbà tó dọ́dọ̀ ẹnu ìṣó ló di snatching. Ẹ̀yin aṣíèrè olè, ẹ̀yin olórí burúkú ẹ̀dá, ẹni tó yẹ pé kò sí rọ́tẹ̀ lè pamọ́ anybody tó bá ti lọ́mọ lọ́wọ́ tó rẹ́ fẹ́ gba donation, ta ló lè mọ̀ pé ń parọ́ ni? Ńgbà tẹ́ ní à Mr. Lawal fẹ́ gbá Lizzy ní o, ó ti bẹ́nu ìṣó dúnàdúrà o, ta ló lè mọ̀? À Mr. Lawal ti lọ bẹ́nu ìṣó talẹ̀ o, ilẹ̀ tí bàbá ẹ̀ fún aṣọ lórí burúkú, bàbá ń yàgbẹ́ sára ń bì kan. These people go extra miles. Tẹ́ni ẹ bá ti ní ọmọ lọ́wọ́, wọ́n fẹ́ fi gba donations. Ṣẹpẹtẹrẹ ṣe báyìí, ẹgbẹ́ and the children. Ẹ bá ti ń gbọ́ and the children, wọ́n fẹ́ gbowó ni, kò dẹ̀ sí. Wọ́n bá ti ń fi ẹ́ gbowó torí owó tán gbà, no account ni. Kó má bàa give account, wọ́n máa yanjú wọ, wọ́n á wá kó àwọn ọmọ ẹ̀, wọ́n á máa fà àwọn ọmọ ẹ̀ tọrọ bá ẹ bá bè lọ́wọ́ àwọn tó yanjú ìyá ìbejì ẹni bo náà kó bèjì sí. Ǹjẹ́ ìrá àwọn ìbejì mọ́? Àwọn ìbejì ti lọ fà. Nàìjíríà, wọ́n ń tọmọ, wọ́n ń gọ́mọ jẹ, wọ́n ń tọmọ, wọ́n ń ṣe gbọ́ ẹ̀. Kò sí nǹkan tán kì í ṣe níbí báyìí ní Nàìjíríà. Ìgbà tán yanjú Angel, ǹjẹ́ rí Gistlover ò lè ṣe kó má post ọmọ Angel? Kò tí ò bá post ọmọ Angel, torí náà fi ń tọrọ bára nìyẹn. N tí Ṣẹpẹtẹrì fi ń jẹun nìyẹn. N tí Ṣẹpẹtẹrì fi, tí ò bá post fọ́tò ọmọ yẹn lórí Gistlover, á kú. N tó fi ń jẹun nìyẹn. Ó dẹ̀ ti mọ̀ pé bàbá ti kú, á tún wá gbórin sí i, á tún gbórin sí i, á tún gbórin sí i, á tún fi fọ́tò ọmọ sí i. Ó nà pé àwọn èèyàn á dáwó. Wọ́n ti mọ̀ àmẹ́ tó kù sí, wọ́n ti mú Angel, wọ́n ti mú ìyá ìbejì. Ẹnu ṣó pẹ̀lẹ́ o. Ṣáà ṣọ́ra ẹ, bábá ń jàbí kákúkọ́. Ṣọ́ra ẹ o. Ah, justice for ẹ mọ̀ pé Nàìjíríà lèmi wà, mo ra iṣọ́ ṣe ni tèmi ni wípé ìyá àbèjì òkú ẹ̀ ajá èmi nìyẹn. Pé Yorùbá lé abuké tẹ́lẹ̀, n tó máa yanjú ẹ̀ ló ń bá rìn yẹn. So due to ìtara abiyamọ, wọn ò tún ní rí ṣe ní bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Wọn ò ní rí ṣe. Táyé team tó bá rí àwọn ẹbí yẹn tó bá lóyà kanlẹ̀, tó lè lóyà kanlẹ̀, Wọ́n bá relocate location ẹ̀, tó bá lè front ẹ̀, tó bá lọ bẹ̀rẹ̀ kẹ̀kẹ́. But for now, ẹ̀rí, nothing will be done. Kò sí nǹkan tó máa ṣe. You understand? Because táyé tí n bá fẹ́ ṣe kinní yẹn, ìtara abiyamọ ṣe mọ̀ kán ti rí àwọn ìbejì ẹ̀rí, they are connected with those twins. Ó máa jẹ́ kán ẹsẹ̀ yẹn ọ̀yá àbejì, ó máa gbèjà rẹ̀. Gbogbo èèyàn mo máa sọ sìn pé ẹni bọ̀ tẹ bá mọ̀ pé fẹ́ bá ìyá àbejì, ọ̀rọ̀ ìyá àbejì jẹ yín lógún, ẹ fi ẹ́nájì yín lọ rókù ìyá àbejì, ẹ fi àwọn ọlọ́pàá lẹ̀. Ọlọ́pàá busy for now. Case wà nílẹ̀ gan. We are sanitizing Nigeria. Yẹ kó ti yẹ yín, we are sanitizing Nigeria for now. Àwọn case yẹn kọ́ ló kàn. We have a lot of things. Nigerian police are the best. They are doing well and they are very active. But case yẹn kọ́ ló kàn. I love you too, pretty mouse. Àti Olúṣọlá Yusuf, mo mọ nǹkan tí mi ń sọ, mo mọ nǹkan tí mi ń sọ. Anybody tó máa mọ̀ pé àwọn fẹ́ kí ìyá ìbejì, anybody tó bá love ìyá ìbejì yẹn, gbogbo anybody tó bá mọ ilé aláwo, ilé aláfa, ilé pastor, ẹ jẹ́ ẹ kàn gba full name lady yẹn lọ́wọ́ family member, kàn gba full name ẹ̀. Ó ti dòkú, ó ti ju everybody lọ. Tó bá ń rìn, tó bá kàn, wọ́n máa sọ pé kàn lọ ṣe nǹkan báyìí báyìí, kàn má bàa ròbọ̀. Irọ́ ni, ó ti dòkú, ó ti máa tó pọ̀. Òun náà dẹ̀ fẹ́ gbẹ̀san, ó fẹ́ gbẹ̀san. Táwọn bá dẹ̀ ṣọ́ra, ọkọ ẹ̀ náà wà at risk, ọkọ ẹ̀ wà at risk. Ẹ máa wòran tí ọkọ ẹ̀ wà at risk, ọkọ ẹ̀ wà at risk. Ọkọ yẹn act under pressure ni. Òun ìyà tó ń jẹ ọkọ gan ju tìyàwó lọ báyìí. Tẹ bá mọ ìyà tó ń jẹ ọkọ, ẹ fẹ́ break òun gan lọ sinmi bí ìyàwó ẹ. Ẹ gbàgbé ẹ, àní kúkú òjijì, àní fọjọ́ ọlọ́jọ́ lọ. Á dára fún wa. Gbogbo àwọn tó rokú sí èmi, ọmọ mi, ọkọ mi, ìdílé mi àti àwọn olólùfẹ́ mi, kán fẹ̀mí ara wọn àti ẹ̀mí ọmọ wọn kán fi rọ́pò ẹ̀mí wa. Anybody tó bá ti rokú sí wa, ẹni tó bá lóun máa mẹ́ni, ọ̀la ló máa mú. Tó bá dọ̀la, á tún dọ̀la. Tó bá dọ̀la, á tún dọ̀la. Ẹni tó bá ti ro ikú sí mi báyìí, tó ro ìbànújẹ́ sí mi, tó ro ẹ̀sín sí mi, nílọ́po lọ́po, nílọ́po lọ́po ló máa bá onítọ̀hún àtọmọ ẹ̀. Ẹni tó bá ti robi sí mi, ọmọ mi, ọkọ mi, iṣẹ́ mi àti gbogbo àwọn olólùfẹ́ mi tó ń ṣàdúrà fún mi, àwọn ìyá alálùbáríkà, gbogbo àwọn kọ́sítọ́mà mi, anybody tó bá ti robi sí wa, kó nítọ̀hún fẹ̀mí ara àtẹ̀mí àwọn ọmọ kò fi di. Ṣẹpẹtẹrì sì máa ṣẹ̀sìn gan-an. Ah, máa ṣẹ̀sìn gan. Guys, ṣùgbọ́n ẹ má dákẹ́ o, ẹ má dákẹ́, ẹ má dákẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá ẹ bá ẹ jẹ́ kí woman yẹn kó rí justice gbà, ẹ jẹ́ kó rí justice gbà. Love you guys. Ẹ má gbàgbé, máa tọ́jú ara ẹ, tọ́jú ara ẹ, tọ́jú ara ẹ, tọ́jú ara ẹ, tọ́jú ara ẹ. Orí bí mo ṣe rí ní patí lánàá, gbogbo àwọn ọ̀rá òṣì, àwọn cholesterol òṣì tó máa ń dè mọ́yàn kùn, gbogbo ẹ̀ kò sí kankan bẹ̀. Tọ́jú ara ẹ. Orí bí mo ṣe rí ní patí lánàá, orí bí mo ṣe ń glow. Mo tún jẹ́ nursing mother. Níbo lẹ ti rí nursing mother tó sexy, tó fit báyìí? Tọ́jú ara ẹ, tọ́jú ara ẹ, ra ọ́ìlì, pè mí kí n bẹ́ẹ̀ mú aṣọ tó fine. Tọ́jú ara ẹ, tọ́jú ara ẹ, ra La Favour kó máa lò ó. Yes, all the Sodiq, all the warriors. Mi ò dákẹ́ àdúrà fún yín. Can I get one of the oil? Yes, ẹ kàn pé nọ́mbà tí mo pín nìyẹn. Pé nọ́mbà tí mo pín. I love you guys. See you tomorrow. Ọ̀la máa ṣe proper show, àgbẹ̀ sábọ̀dù wa ní ọ̀la. Mo dẹ̀ lè má gbé sábọ̀dù wáyé sábọ̀dù, mo lè má gbé ẹ wá.
Ó depend lè tẹ́mi bá ṣe darí mi. Mi lè má gbé ẹ wá. Ṣùgbọ́n torí Túbọ̀sún tí mo rí ní City People, àmọ́ àfìyà jẹ́ ìwọ ló máa jẹ̀yà ẹ̀. Esabod, torí ìwọ ló wà ń bẹ̀. Mount Zion Food, mi ò ní wá yín tí ẹ kéré òkò délé, ojú ò ní tì yín, àárín wa ò ní túká, ikú ò ní pa wá báyìí, àrùn ò ní sọ wá lọ́jọ́. Ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè, Ọlọ́run á bá mi sọ yín dẹni gíga gbàrọ̀ lọ. Àtẹ̀yìn o àti gbogbo ẹ̀yin olólùfẹ́ pa, mo ń ṣàdúrà fún yín o, mo ń ṣàdúrà fún yín, mo ń ṣàdúrà fún gbogbo yín. Ayaba Faramade AJ, mo bá yín yọ̀, mo kí yín kú oríire. Because case tó ra ṣẹlẹ̀ yẹn, tó bá jẹ́ pé kò tí ì dọ́dọ̀ ọlọ́pàá ni, ó ṣeé ṣe kàn fi kó bá team ayé bọ̀. Mo bá gbogbo yín dúpẹ́ nú ayé tí warriors. Till tomorrow, I love you.